Mewolaka, I'm calling you from the UK. Mo ní, "Alright, I can see the number." Mo ní, "One hour lẹ book?" Wọ́n ní, "Yeah." Wọ́n làwọn dìídì sanwó yẹn ní nítorí wípé àwọn fẹ́ sọ ìtàn àwọn, àwọn fẹ́ kí àwọn ọmọ Nàìjíríà àti àwọn Mewolakians kan gbọ́. Mo dẹ̀ ní, "Sir, ṣé ẹ gbà mí láyè láti record yín, sir?" Wọ́n ní, "Go ahead." Wọ́n ní, "As a matter of fact, I want you to play my voice note for people to know pé kò sí rọ́ńbẹ́, kò ń ṣe ìtàn àròsọ." Thank you. Mo dẹ̀ tan recorder mi. Mo ní, "Okay, ẹ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀." Wọ́n bẹ̀rẹ̀, wọ́n ní ẹnjìníà làwọn ní Nàìjíríà. Wọ́n ní àwọn ní iṣẹ́ tó dáa lọ́wọ́, ṣùgbọ́n àwọn ò kì í gbélé. Ibi iṣẹ́ àwọn, wọ́n lè rán wọn lọ Calabar, rán àwọn lọ Maiduguri. Ẹ̀yin tí TikTok, ẹ boko lọ fà, ẹ máa tap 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 tap, ẹ máa jíjà mi náà. Tẹ́mu pa àjọ lẹ̀ pọ̀ ni. Ẹ ṣe. Wọ́n ní àwọn lè lọ Maiduguri léni. Ẹhẹ́, owó fún náà, àwọn ẹ̀tọ́ mi tí wọ́n ti ń fún mi ní rose, wọ́n ti ń ta. Ẹhẹ́, thank you, thank you, owó fún náà, thank you. Wọ́n ní àwọn á lọ Maiduguri léni. Kódà àwọn ń lọ Amẹ́ríkà, àwọn ń lọ Europe, àwọn ń lọ UK. Ẹ má bínú o, mo tútù, mo tútù, mo tútù ń wúkọ́. Ẹ jẹ́ mú mi. Wọ́n láwọn ń lọ káàkiri, ṣùgbọ́n lásìkò táwọn ń lọ káàkiri, àwọn ní ìyàwó kan nílé, ọmọ dáadáa ni, tó ń tọ́jú ọmọ ẹ̀. Ẹ máa gbà, ẹ máa pádọ̀ mi pẹ̀lú ikọ́ yìí ni o. Àwọn níyàwó nílé, ọmọ dáadáa ni, tó ń tọ́jú àwọn ọmọ, tó ń ṣe dáadáa sáwọn, tó jẹ́ kí àti máa lọ káàkiri láti máa ṣe iṣẹ́ àwọn tó jẹ́ kó rọ àwọn lọ́rùn. Wọ́n ní nítorí wípé, ẹ ṣe jàre ọkọ mi, wọ́n ní nítorí wípé ó wá ṣe ìyàwó dáadáa, wọ́n ní ó wú àwọn náà lórí láti tọ́jú ẹ. Òbí Àkànkẹ́, sister mi, àwọn ọmọ mi ń kọ́. Wọ́n ní ó wú àwọn náà lórí láti tọ́jú ẹ̀. Nítorí ìdí èyí, àwọn ra mọ́tò fún, àwọn gba driver fún, àwọn tún wá ní kó má ṣiṣẹ́. Àwọn dẹ̀ mọ̀ wípé ó brilliant. Wọ́n nítorí pé ó jẹ́ brilliant lady tó dẹ̀ gbà sí àwọn lẹ́nu. Ah, ah, kí ló dé? Ẹ fún mi ní ọ́nì, ẹ jẹ́ kí n la o. Ta ló wà bẹ́ẹ̀? Ẹ fún mi ní ọ́nì, ẹ jẹ́ kí n la, ikọ́ ìfẹ́ pọ̀ jù. Ẹ fún mi ní ọ́nì, ẹ jẹ́ kí n la, ikọ́ ìfẹ́ pọ̀ jù. Rájí Dáúdà, ẹ ṣé jàre, mi ì tẹ́ mọ̀ pé ẹ ti kọ̀rọ̀ ọ́nì gan síbẹ̀. Do you understand? Wọ́n ní àwa sọ wípé irú iṣẹ́ wo lo rò wípé o fẹ́ ṣe, ká ní wípé àyè wà fún ẹ láti ṣiṣẹ́? Wọ́n ló sọ wípé irú iṣẹ́ báyìí lòun ìbá máa ṣe. Ókè, bí èló ló wò wípé o máa máa gbà ń bẹ̀? Wọ́n ló sọ wípé oye báyìí lòun rò pé òun máa máa gbà ń bẹ̀. Àwọn wá ń fún ní owó yẹn gẹ́gẹ́ bí salary. Àwọn wá san salary fún. Àwọn sọ wípé jẹ́ ká assume wípé èmi ọkọ ẹ ni mo wá employ ẹ. You understand? Mo ní ọ̀tọ̀ ni wípé ẹ̀ ń san salary fún. Mo ní ọ̀tọ̀ ni wípé ẹ̀ ń san salary fún o. Báwo ni upkeep? Wọ́n ní ìyẹn yàtọ̀. Ọ̀tọ̀ ni owó oúnjẹ ilé, owó ìtọ́jú àwọn ọmọ dé, ọ̀tọ̀ ni oye tó ń gbà salary láti fi tọ́jú ara ẹ̀. À ń ragbá, à ń ràwo, à ń tọ́jú ara ẹ̀. Ọmọ́táyọ̀, ẹ̀ ṣe. Àwọn ṣiṣẹ́ àwọn lọ, àwọn ṣiṣẹ́ àwọn lọ. Wọ́n ní all of a sudden, nítorí pé ó ń ṣe dáadáa, àwọn rí àwọn ọ̀rẹ́ àwọn tó ń gbéyàwó wọn lọ abroad, tó ń gbéyàwó wọn travel, tó ń ṣe. Àwọn á wò pé lady yìí, ọmọ dáadáa ni, jẹ́ kí n gbé wọn àti àtàwọn ọmọ ẹ̀ kó wà láabroad. At least kò sí ẹgbẹ́ ẹ̀ tó máa lè ṣàkọsí wípé o ò ṣiṣẹ́, full housewife ló ń ṣe, ọkọ ẹ̀ ò tọ́jú ẹ̀. Wọ́n ní ìwúrí yẹn, àwọn wá ṣe visa fún.
Wọ́n ní báwọn ṣe wá ṣe visa fún àti ọmọ àti pé oya, Mr. Arabi, ẹ ti dé, thank you, sir. Wọ́n ní àwọn wá ṣe visa fún, ok, ìwà àtọmọ ẹnì ṣe ní US. Since tèmi òkúkú kí n jókòó lé, mo dẹ̀ ní àǹfààní láti máa wá sọ́dọ̀ yẹn lásìkò tó bá wù mí. Ok, let's go to the US. Wọ́n ló ṣàdúrà because US has always been her dream to go and stay there. Wọ́n ní ó ti máa ń sọ wípé ó wù òun kóun raise àwọn ọmọ onílùú òyìnbó. Okay, let's go there. Wọ́n ní àwọn máa ń jà gẹ́gẹ́ bí ọkọ àti ìyàwó, ṣùgbọ́n àwọn misunderstanding tó normal ní, àwọn argument tó normal tí ò ní wípé third party ń dá sí, tí ò ní wípé ó máa dọjọ́ kejì káwọn tó parí ẹ̀. Those are the things táwọn máa ń ní argue pé ṣé mo mọ̀ wípé kò sí perfection? Mo ní, yeah, I know. Wọ́n ní ìgbà táwọn wá dé US, kò easy fún, nítorí ọ̀dọ̀ ẹ̀gbọ́n àwọn làwọn kọ́kọ́ ní kó dé sí. Wọ́n ní kò easy fún nílé àwọn ẹ̀gbọ́n àwọn. Wọ́n ní because definitely there are some things tó máa máa ṣe tí ẹ̀gbọ́n àwọn ò ní like. There are some things náà tẹ́gbọ́n àwọn máa máa ṣe tí ò ní like. Àwọn ò dẹ̀ fẹ́ ṣe ẹ̀gbọ́n láti fi please ìyàwó, àwọn ò dẹ̀ tún fẹ́ ṣe ìyàwó àwọn láti fi please any family. Nígbà tọ́rọ̀ dẹ̀ wá di ìjà tó ń táwọn ń gbọ́ wípé ẹ̀gbọ́n àwọn ní kíyàwó àwọn kúrò nínú ilé àwọn ní sí ó di wípé ìyàwó àtọmọ máa gbé separately, tí ò ní sí ọkùnrin as figurehead tó máa mójútó àwọn ọmọ, ó better káwọn àwọn fún ara àwọn káwọn relocate sí Amẹ́ríkà. Àwọn dẹ̀ bá ọ̀gá àwọn sọ̀rọ̀ wípé, "Ọ̀gá, ṣé mo lè dúró sí Amẹ́ríkà since tó jẹ́ pé iṣẹ́ wa náà wà lamẹ́ríkà?" Because òun ṣe dáadáa lẹ́nu iṣẹ́ òun, wọ́n dẹ̀ ní kó kọ lẹ́tà, òun dẹ̀ kọ lẹ́tà, wọ́n dẹ̀ transfer sí Amẹ́ríkà. Òun dẹ̀ ń ti Amẹ́ríkà travel lọ bòmíì láti lọ ṣiṣẹ́. So àwọn pẹ̀lú family àwọn wá wà ní Amẹ́ríkà. Ẹ má gbàgbé o, this man is an engineer in a well reputable company tí everybody mọ̀ ní Nigeria, but I don't want to mention the company, and he's a consultant. He's a consultant. Mo ń bọ̀, ẹ ṣáà jẹ́ máa mú mi o. He's a consultant. Àwọn àtìyàwó àwọn. Aṣọ yẹn ti kú. Níbo lẹ́ ń lọ? Ẹ ṣe tí ìjà aṣọ yẹn ti pọ̀. You understand? Àwọn dẹ̀ ń bá ìyàwó àwọn gbé. Àwọn gbalé sí Amẹ́ríkà. Àwọn wà okay. Everything lọ. This time around, àwọn wá bí ọmọ kan sí. Ọmọ mẹ́ta làwọn ti bí ní Nàìjíríà tẹ́lẹ̀. Bọ̀ ìgbà táwọn wá dé UK, Amẹ́ríkà, ìyàwó wa bí ọmọ kan sí, ọmọ di mẹ́rin. Àwọn wá fún pé ṣé mo mọ̀ pé Amẹ́ríkà ò dàbí Nàìjíríà. Though àwọn try láti make life comfortable fún àwọn, ní official car ní ti àwọn, so àwọn wá ra jeep fún. Ẹ dẹ̀ mọ̀ ọ̀rọ̀ ọ̀hún, whatever tán bá rà, is either on credit or loan. Do you understand what I'm saying? So or loan. Wọ́n ní ilé àwọn náà, àwọn ń san mortgage. You understand what I'm talking about? So since táwọn ò lè dá ṣe, ó ti yàtọ̀ sí Nàìjíríà. Yá ṣe mọ̀ wípé ọ̀rọ̀ ti wá di wípé Adeleke, thank you, thank you on TikTok. Wọ́n ti ń boko lọ fà, ẹ̀ máa boko lọ fà. Wọ́n á ní àwọn wá sọ wípé bó tiẹ̀ ṣe tọ́rọ́ kọ́bọ̀, ìwọ náà, this time around, Nàìjíríà kò dàbí ìlú òyìnbó. Olúwa pọ́n mi ilé ẹ ṣe. Nàìjíríà ò dàbí ìlú òyìnbó, jẹ́ kí ìwọ náà máa ṣe iṣẹ́. Wọ́n ní but time yẹn kò níwèé, ó lójú iṣẹ́ tó lè ṣe. Wọ́n ní ẹni tó bá wà nínú system yẹn, Ibrahim, ẹ ṣé, ọdún ayọ̀ adífowóṣe, ẹ ṣé. Ẹni tó bá wà nínú system yẹn, ó mọ, ó understand nǹkan táwọn ń sọ, ó ní àwọn iṣẹ́ kọ̀ọ̀kan tó lè ṣe. You understand? Ó ní àwọn iṣẹ́ tó lè ṣe, ó wá ń ṣe iṣẹ́, àwọn jọ manage. Wọ́n ní but all of a sudden, àwọn bẹ̀rẹ̀ sí ní rí àwọn changes kan nínú ìyàwó àwọn nígbà tó ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́. Táwọn bá sọ̀rọ̀, á fún wọn lésì padà. You understand? Á fún wọn lésì padà. Ọjọ́ wo lélẹ́yìí bẹ̀rẹ̀?
She started being dramatic. She started being dramatic. Wọ́n ní àwọn tí ń fojú fò, àwọn tí ń fojú fò bíi pé kó máa bá wọn sọ̀rọ̀ bíi wí ní ọ̀nà tí ò kì í fi ń bá àwọn sọ̀rọ̀ tẹ́lẹ̀. Wọ́n láwọn tí ń fojú fò, àwọn tí wọ́n ní on this particular day, ìyàwó àwọn ra bàtà fún ọmọ àwọn. Nígbà tí ó máa ra bàtà fún ọmọ àwọn, bàtà yẹn ò wá unique, thank you, bàtà yẹn ò wá size ọmọ àwọn. Wá gba bàtà yẹn pé mo wá jẹ́ kí n send ẹ̀ sí Nàìjíríà, a máa fún lágbájá. Wọ́n ló wá ní òun ò send bàtà yẹn sí Nàìjíríà, òun ò fẹ́ anybody. Kí ló wá fẹ́ fi ṣe? Ṣé o fẹ́ padà padà sí store ni? Jẹ́ fúnyàn náà sí ò size ọmọ wa. Wọ́n ló wá ó wá fún àwọn ní àwọn èsì kan bí ẹni wípé ọmọ ilé ẹ̀ ló ń bá sọ̀rọ̀, bí ẹni wípé ọmọ tó bí ló ń bá sọ̀rọ̀. Àwọn àníṣe mi ló ń bá sọ̀rọ̀, ókè máa send ẹ̀, tó bá fẹ́ ṣe mo fẹ́ rí. Wọ́n ló ṣàjú òun lẹ̀, àwọn wá send bàtà yẹn. Wọ́n ní in honesty, ẹni táwọn send bàtà sí gan, òun sì kò ń ṣe wípé bóyá ó rí lì nídìí ẹ̀ pé bo èdè tó pè fún wọn tó fi disrespect àwọn tó ń bá àwọn sọ̀rọ̀ bí ẹni pé ọmọ ilé ẹ̀ bí ọmọ náà làwọn wá send bàtà yẹn. Wọ́n ní the next thing táwọn máa rí, àwọn kan rí lórí Facebook ẹ̀ ni ó post ẹ̀ pé this, this, this. Àwọn wá confront ẹ̀ wípé, "What's wrong with you? Ọjọ́ wo ló wá di wípé ká máa sọ̀rọ̀ nínú ilé kó jẹ́ wípé orí status ẹ̀ àti orí Facebook ẹ̀ láti máa rí? What kind of rubbish is that? Ọjọ́ wo ló dà bẹ́ẹ̀? What kind of nonsense is that?" Àwọn wá kí fún wọn ní bó ṣe dọ̀rọ̀ lẹ̀ nìyẹn, tó ṣe dọ̀rọ̀ lẹ̀ nìyẹn. Ká máa rí, ó ti fọwọ́ lọ́ àwọn nímú. Wọn ló ń sọ̀rọ̀, ó dẹ̀ fọwọ́ lọ́ àwọn nímú. Èmi ó kí ló ta lé ẹ? Àwọn bá mú ẹ̀yìn ọwọ́ gbà, àwọn bá fọ́ etí ẹ̀ pé kí ló ń ṣe é? Báwọn ṣe wá fọ́ etí ẹ̀, bó ṣe fi gbé sí ni ó bá bẹ̀rẹ̀ sí ní scream, ó ń ké. Àwọn tún wò ká àwọn tọ́rọ̀ bá dẹ̀ ti dàbẹ́ yẹn, the best thing is to pick your clothes and leave the house. Àwọn làwọn wá kúrò nínú ilé, àwọn walk away. Wọ́n ní ó wá ní this particular pastor church wọn àti ìyàwó ẹ̀. Ó pe pastor yẹn, pastor yẹn ó bá pe àwọn wípé kí ló ṣẹlẹ̀, ìyàwó yín ní ẹ ṣe báyìí báyìí. Wọ́n láwọn wá ṣàlàyé fún pastor yẹn pé nǹkan báyìí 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 normal, ẹ bá ti má nà ọ́, ẹ bá ti má gbá ojú ẹ pé kíníkan kíníkan. Ó làwọn wá ní of course, ìgbà táwọn fi máa débi táwọn wà, àwọn ti ń feel guilty pé why did I raise my hand up on this woman? Kí ló dé tí mi lè control emotion mi? Wọ́n láwọn wá ti ń send message sí àwọn, ti ń apologize. Wọ́n ní ó wá sọ wípé you are apologizing but you took the children passport away. Murayo, thank you very much, thank you. But you took the children. Ó lọ sọ pé wọ́n làwọn sọ wípé yes, ọwọ́ mi ló wà, tí n bá délé máa fún ẹ. Wọ́n láwọn ṣe apologize pé kó má bínú, sorry I overreacted, but it was the way you spoke to me. Wọ́n láwọn ṣe apologize. Nígbà tí ó di ọjọ́ kejì táwọn kúrò níbi iṣẹ́, àwọn gba ilé lọ. Nígbà táwọn máa délé, àwọn ò gbà, bóyá ó jáde, bóyá ó kọ́mọ jáde, ó máa tó dé, ó máa tó dé. Nígbà tó dé ọjọ́ kejì, àwọn ò lè sùn mọ́jú. Àwọn á lọ bá, àwọn á pe pásítọ̀ ní ìmàrí ìyá yìí. Wọ́n ní àwọn pásítọ̀ láwọn ò mọbi tó wà. Àwọn lọ bá àwọn pásítọ̀, kí ló ṣẹlẹ̀? Àwọn ti dààmú, níbo ló lọ? Àwọn ti ẹ̀rù wípé àbí nítorí wípé àwọn ò fọwọ́ kàn rí, báwọn ṣe gba létí yẹn, bóyá ó ti wà depressed. Àwọn ti ro ìròkúrò, àwọn rò débi wípé kó má ti lọ wà depressed, pé bóyá ó ti lọ parẹ́, bóyá ó ti lọ ṣe rẹ̀ léṣe pẹ̀lú àwọn ọmọ, àbí ó go into shock pẹ̀lú báwọn ṣe raise ọwọ́ àwọn àtàní. Wọ́n ní àwọn ti wá bẹ̀rẹ̀ sí ní dára wọn lẹ́bi. What have you done? What have you done? You shouldn't have done this. Orí àwọn ti fẹ́ dàrú. Wọ́n ní kó tó di wípé àwọn pe Nàìjíríà, àwọn pe bàbá àtìyá ẹ̀, àwọn láwọn ò rí o, nǹkan báyìí ló ṣẹlẹ̀ o. Ó ní àwọn ìyá ẹ̀ ń sunkún, àwọn náà ń sunkún, bàbá ẹ̀ ń sunkún, wọ́n ti ń bú òpó bá ti má fọwọ́ kan ọmọ àwọn ògbọ́dọ̀, abiyamọ. Àwọn ṣáà ń bẹ àwọn òbí ẹ̀, ẹ jọ̀ọ́ ẹ bá mi ṣàdúrà kí n rí ìyàwó mi, ẹ jọ̀ọ́ ẹ bá mi ṣàdúrà kí n rọ́mọ mi. Wọ́n ló ti pa fóònù, àwọn ti pe fóònù, àwọn ti pe everybody, àwọn ti. Wọ́n ní èèyàn kan ló wá sọ wípé ó wá pe àwọn pé má dára ẹ láàmú, àwọn rí lọ́jọ́ báyìí báyìí, ó gbàṣọ, ó gbé báàgì, ó sọ wípé òun fẹ́ lọ ṣe shopping fáwọn ọmọ ni. Ẹ̀rí ọlọ́kàn àwọn tún balẹ̀ díẹ̀. Onígbà tó wá tó bíi 2 weeks, Ni pásítọ̀ wá pé òun pé àwọn ti mọ ibi tó wà o. Ah, wọ́n láwọn ní àwọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Níbo ló wà? Àwọn ọmọ ń kọ́? Wọ́n sọ wípé àwọn ọmọ wà láyọ̀ àtàlàáfíà. Ìyàwó àwọn ń kọ́? Wà láyọ̀ àtàlàáfíà. Kí ló ṣe? Kí ló sọ pé ó ṣe òun? Ibo ló lọ? Wọ́n ló sọ wípé ó lọ jẹ, ó lọ sí shelter. Ẹ̀yin tẹ́ bá ń gbọ́ shelter, bóyá ayé yín mo lọ sí pé shelter ló lọ, ó lọ ju ọwọ́ sókè. Kí ló dé? Wọ́n ló sọ wípé ọkọ òun abuse òun, òun sá àsálà fún ẹ̀mí òun. Ha, ọ̀rọ̀ yìí àbí nǹkan mi. Bọ̀dá yẹn ní ọ̀rọ̀ ìlú òyìnbó dẹ̀ rèé, ẹni bá ti lè lọ report violence rà. Bàbá, bàbá, níbo ló ń lọ lẹ́yìn ikú? Thank you, sir. Ẹ ṣé gan ni, sir. Ẹ ṣé gan ni, sir. Yes, refugee. Ó dà pé àwọn kan tún pè l'asylum, àwọn ń pè ní adúró, àwọn kan máa ló lọ káwọ́ sókè. Whatever tẹ́ bá ń pè, ó ṣàtìyí ẹ̀yin tí ẹ wà nínú system. Wọ́n ní bẹ́ẹ̀ ni àwọn kan pè l'asylum. Mummy Karo Ìdílé, thank you. Ó ní wọ́n wá sọ fún òun wípé àwọn ará ibẹ̀ yẹn ò kì í fẹ́ gbọ́ ọ̀rọ̀ violence àti abuse sí etí, wípé tó bá ti gbọ́ bẹ́ẹ̀ yẹn, irú ọmọbìnrin bẹ́ẹ̀ yẹn automatically ó máa gba ìwé ni. Wọ́n ní pásítọ̀ yẹn bá ní, ó fẹ́ gbàwé ni, ó fẹ́ ṣèwé ni, kò kàn sọ fún yín ni, ó fẹ́ fọgbọ́n gba ìwé ni. Wọ́n làwọn ní kí ló dé tí ò wá sọ fún àwọn pé, wọ́n ní pásítọ̀ yẹn ní pé ká ní wípé ó ti ṣàlàyé fún yín ni, èyí tó fi ń wà dramatic, tó fi ń ṣe jákujàku nínú ilé yẹn, ẹ̀yin méjèèjì gan lè jọ jókòó kẹjọ dì í, kó dẹ̀ gba ìwé yẹn. Wọ́n láwọn ní, ha, kí làwọn máa ṣe báyìí? Wọ́n ló sọ wípé, wọ́n ní pásítọ̀ ní káwọn kó passport ọwọ́, pé ó sọ wípé without that passport òun ò lè gbàwé. Wọ́n láwọn lọ kó passport àwọn yẹn, ọmọ wọn mẹ́rẹ̀ẹ̀rin. Prof, ẹ káàbọ̀, ẹ ṣé. Àwọn lọ kó passport àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin, àwọn lọ kó fún pastor pé kó kó fún. You understand? Wọ́n láwọn ṣáà ń pè, àwọn ń bẹ̀ oṣù kan, oṣù 2, wọ́n lórí àwọn fẹ́ dàrú. Wọ́n ní orí àwọn fẹ́ dàrú. Báwọn ṣe ń para ilé làwọn ń para oko, báwọn ṣe ń para ìlú òyìnbó làwọn ń pe pásítọ̀. Ó dá àwọn fẹ́ débi tó wà. Wọ́n ló ó gbé fóònù, ó sọ wípé ò lè débi tó ń wà, tó bá débi tó ń wà, òun máa report ẹ̀, wọ́n máa gbé ẹni. Wọ́n ní and ẹni bá wà nínú system wọ́n wípé you can't just barge in on anybody without being given approval. You can't just say, ẹ mo fẹ́ rí ẹ, ìyàwó mi ní ọgẹ́ni, I have every right to see àwọn ọmọ mi. Òun fi ẹ̀wọ̀n ṣeré ni. Prof, ẹ ṣe. You understand? Wọ́n ní so àwọn ṣáà ń bẹ̀bẹ̀. Wọ́n ní ká máa rí ọjọ́ kan òru kan làwọn kàn déédéé rí lẹ́tà látọ̀dọ̀ bailiff pé ìyàwó àwọn ó ti serve àwọn sí court, ó seek fún divorce. Divorce ṣe wá jẹ́ lágbájá pàǹtí ìfa ọ̀rọ̀ yìí báyìí? Divorce bí wò sọ̀rọ̀ ilé tó yìí ni, ṣe bá argue ni, ṣe bó tún sọ wípé o fẹ́ gbàwé ni, bó ní divorce ṣe máa rí ọ? Nígbà táwọn máa ka nǹkan tó kọ síbẹ̀, ó sọ wípé òun ti di threat fún òun àti àwọn ọmọ kan, má jẹ́ kí òun dé ibi tí àwọn ọmọ wà àti ibi tóun wà, wípé òun ní àìsàn ọpọlọ, so anytime tí kinní yẹn bá ti dé sóun lòun máa ń na òun. Ó lóun wò pé ṣé òun wo fíìmù ni. Òun lọ sáré bá wọn pásítọ̀. Àwọn pásítọ̀ ní, ha, you understand, kíní kan kíní kan ní ká máa rí àwọn máa dé court o. Nígbà táwọn dé court, nígbà tí ìyàwó òun, gbogbo nǹkan táwọn ìyàwó òun sọ, ó lóun kàn wò wípé ṣé ọmọdé yìí tó ń ṣe dáadáa sóun ní Nàìjíríà àbẹ́lòmí, ṣé ọmọdé yìí àbí ẹlòmíì? Ó ló sọ wípé ní court, ó sọ wípé gbogbo ìgbà lòun máa ń abuse òun, mi ìfẹ́ pé tóun máa ń fi ipá bá òun lájọṣepọ̀, pé Òun máa ń fi ipá bóun lájọṣepọ̀ ní gbogbo ìgbà tóun á ná òun, tóun á ṣe, tóun dẹ̀ máa ń sọ fún un pé tóun bá sọ, òun máa pa òun, òun láti sọmọ courage láti sá kúrò nínú ilé. Ó ní ó ka ọ̀rọ̀ yẹn lẹ̀, ó dàbí fíìmù. Ó nígbà tóun fi máa dé kóòtù gan lẹ́yìn bí oṣù bíi 2 àbí 3 tó fi tọ́ṣẹ̀ sáàbò sí kóòtù, òun ti rò, òun ti gbẹ. Ó ní because oúnjẹ ò lọ, òun ò lè sùn, ọmọ gan òun wò wípé ipò wo làwọn ọmọ ń wà. Then the shock of pé ṣé lágbájá lè ṣe báyìí ṣá. Ó ní kò tiẹ̀ yé orí òun ò pé. Ó nígbà tó wá ka kinní yẹn tó ń wò báyìí, ó ló ṣáà ń ṣe bákan bákan bí ẹni tó jẹ́ wípé ó ti wà, báwo náà ṣe máa ń sọ, ó wà in shock, mental health ẹ ti wà affected pẹ̀lú bóun ṣe abuse ẹ̀. Ó ní gbogbo drama tó ń ṣe nínú court, òun kàn wò báyìí. Ó ní the only thing kó tóun kàn lè ṣe ni pé omi ṣàn jáde lójú òun. Ó ní wọ́n ní, Do you have anything to say?" Ó lóun sọ wípé, "I have nothing to say." Pé ṣé irọ́ ló pa nínú claim ẹ̀? Ó lóun sọ wípé tó bá ti sọ pé òótọ́ ni, òótọ́ náà ni. Ó ní people in court were like, "Why?" Ó ní bẹ́ẹ̀ náà dẹ̀ ti give the judgement. Ó ní wọ́n tiẹ̀ sọ wípé kó má how many kilometre, ó ní wọ́n wọ́n oye kìlómítà kan fóun kó má débi tó wà. Wọ́n deny òun ní access sí àwọn ọmọ. Ó sọ iye tó máa máa fún wọn. Ó lóun padà sílé. Ó ní àwọn pásítọ̀ yìí lòun lọ ń bá, tóun lọ ń ṣàlàyé ọ̀rọ̀ fún tó ṣáà sọ wípé kò ní sùúrù. Ó ní, "My sister," ó lára òun ò gbà mọ́. Ó lóun láti gbé ẹrù òun. Òun sọ fáwọn ibi iṣẹ́ òun pé òun fẹ́ padà sí Nàìjíríà. Ó lóun gbẹ́rù òun padà sí Nàìjíríà. Ó lóun gbẹ́rù òun padà sí Nàìjíríà nítorí wípé òun ò lè dúró ní ìlú Amẹ́ríkà mọ́. Orí òun ti fẹ́ yí. Ilé tóun wọ̀, ó lóun torí bẹ́ẹ̀ lọ gba duplex. Òun lọ jẹ gbèsè, òun gba duplex pé bóyá padà wálé, bóyá káwọn ní new beginning. Ẹni tí ò yẹ kó ń bẹ̀ òun bẹ̀. Ó nígbà tó ti di wípé àwọn kan sọ wípé ẹ̀gbọ́n ẹ̀ ti ń ṣe bí wèrè, ẹ̀gbọ́n ẹ̀ ti ń ṣe bí wèrè, ẹ̀gbọ́n bẹ́ẹ̀ ṣe ń ṣe yóò ná màmọ́ tán ti ń béèrè pé ẹ̀gbọ́n ṣé lady yìí fi nǹkan sílẹ̀ sínú oúnjẹ fún, ó fi nǹkan sínú oúnjẹ fún yín ni. Lòun wá take care easy, òun láti padà sí Nàìjíríà. Nígbà tó ń dé Nàìjíríà, with the help of families and friends, ara òun wálẹ̀. Ó ń dùn òun náà, but ó easier because òun ní family and friends ní around òun. Nígbà táwọn dẹ̀ wà okay tán, àwọn dẹ̀ pick life àwọn padà. Wọ́n ní during COVID làwọn padà wá sí Nàìjíríà. After COVID, àwọn dẹ̀ padà sí UK. Wọ́n ní Amẹ́ríkà wá dàbí ibi táwọn ò lè dé, nítorí táwọn bá dé Amẹ́ríkà, a máa ṣe bíi pé káwọn lọ rí àwọn ọmọ wọn. So àwọn lọ sí UK. Nígbà tí iṣẹ́ gidi dẹ̀ wà, àwọn pick pieces life àwọn padà. Wọ́n ní ṣùgbọ́n àwọn send owó oúnjẹ sí. Táwọn bá ṣe shopping ní Amẹ́ríkà, ṣèbówó wà, iṣẹ́ tó dáa làwọn rí. Àwọn táwọn bá ra aṣọ, àwọn á gbé ránṣẹ́ sí ní Amẹ́ríkà. Wọ́n ní but ọjọ́ táwọn wá stop láti máa fi aṣọ ránṣẹ́, àwọn send owó sí account ẹ̀ nítorí pé account ẹ̀ wà lọ́wọ́ àwọn. Wọ́n ní ìgbà tí ọjọ́ táwọn ti wá stop láti máa ra aṣọ àti bàtà àti àwọn nǹkan mèremère ránṣẹ́ sí àwọn ọmọ wọn, wọ́n ní ọjọ́ tí ẹni tí ó táwọn rán, tíyàwó àwọn sọ bó ṣe gba ẹrù yẹn báyìí lọ́wọ́ ẹ̀, wọ́n lójú ẹni yẹn ló ṣe lọ trash ẹ̀. Ẹ̀yin tẹ́ bá ń gbé ní ìlú òyìnbó, ẹ̀ mọ ibi tán pè ní ibi tán máa ń kó àwọn ẹrù tó ò bá fẹ́ sí. Wọ́n lójú ó dẹ̀ ṣe fídíò, wọ́n lẹ́ni yẹn dẹ̀ ṣe fídíò bó ṣe trash ẹ̀. Wọ́n ló sọ wípé, "I don't need anything from here." Ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa ń ṣe, ẹ̀yin obìnrin ìlú òyìnbó, tẹ́ ẹ máa máa form accent tí àwọn òyìnbó gan fúnra wọn máa ń find ridiculous, tẹ́ ẹ máa máa twist tongue yín, tẹ́ ẹ máa máa sọ àwọn accent táwọn òyìnbó gan máa máa wò yín, tá máa ṣe, "Pardon, you said what?" Ní àwọn òyìnbó máa máa sọ accent tí mọ́dátọ̀ gbogbo ayé ló mọ̀ wípé France ní accent tiwọn, Asian country, Indian, Africa, everybody ló ní accent. Èèyàn á máa form accent tó jẹ́ wípé a kàn máa ń wò yín ni, kì í ṣe pé ó jẹ wá, a máa ń wò yín ni pé kí ló ṣàwọn eléyìí báyìí. Tẹ́ ẹ bá ti ń form accent, ẹ̀ mọ́ wípé ará oko òṣì adékúndèrè, ẹ bá rò wípé ó jẹ wá o, ṣe la máa fi yín rẹ̀ rí o. Ẹ bá ti bẹ̀rẹ̀ yín ní Burúkú kékeré jọ lùṣẹ́ lójú. Bá a ṣe máa ń wò yìí ni mo kàn ní kí n gbẹ̀yẹ̀ fún yín ni. Ẹ má bínú, ẹ má bínú, ẹ ti pa mí lẹ́rìn. Wọ́n ní báwọn ṣe stop nìyẹn wípé kí àwọn yéé fi owó ṣòfò mọ́. Wọ́n ní, but Mewolaka, I'm glad to tell you, when I got to the UK, I got another lady and we got married. It wasn't easy moving on, but I summoned courage as a man. I started my life again. Mo ti níyàwó tèmi. Mi ìwà rántí béèrè lọ́wọ́ wọn bóyá obìnrin yẹn ti bímọ fún wọn. Wọ́n ṣáà ti remarry. Bọ̀ àwọn ò lè ṣe káwọn máa fi owó ránṣẹ́. Wọ́n ní ṣe ló di March ọdún yìí. Ẹ̀yin èèyàn, ẹ bá mi gbé Ọlọ́run tóbi, ẹ bá mi ṣe Allahu Akbar. Adéfẹ́ wá mú iná àtògùn mi kò jẹ́ wà, a kàn máa wò wọ́n sí yàrá wọn ni, wèrè náà máa ń jọ lójú wa. Àwọn ọmọ oko olóyìnbó bú bẹ́ẹ̀ ni. Ẹ bá mi ṣe Allahu Akbar. Tekbir. Ayé yẹn á dáa. Ṣe rí Ọlọ́run àtijọ́ ní mọ́ fẹsẹ̀ rìn? Ṣe rí tí Ọlọ́run wa ìsìn, private jet ni, kíákíá ó ti dé pẹ̀lẹ́sàn. Oníṣe ló di March lọ́dún yìí. Cousin ẹ̀ tí àwọn ìkan nínú àwọn cousin ẹ̀ táwọn máa ń pè ńgbà yẹn wípé bá mi gbẹ lágbájá, ẹ̀yin náà dẹ̀ mọ ọkùnrin tí ọkùnrin bá ń bẹ̀bẹ̀ ẹ tẹ́ bá ti àwa yìí ti break heart ọkùnrin rí. Mo break heart ọkùnrin rí dáadáa. Mo mọ bí ọkùnrin ṣe máa ń bẹ̀bẹ̀ tó bá ní ìfẹ́. Á dàbí ní pé orí ẹ̀ fẹ́ dàrú. Ìwọ gán máa béèrè lọ́wọ́ ara ẹ bí ẹni wípé àbí aréyàn bá mi ṣe oògùn sí bọ̀bọ̀ ẹ̀ ni. Tó o bá ti break heart ọkùnrin, kọ́ lọ́n ṣàforíjì fún mi, you understand? Á máa bẹ̀ẹ́ bẹ́ẹ̀ ni wípé wèrè ni. Ìwọ gán máa wò wípé àbí wọ́n ti bá mi fún bọ̀bọ̀ ẹ̀ lóògùn jẹ. Ẹlòmíì á máa sunkún, á máa kúnlẹ̀. Ó ní bóun ṣe máa ń bẹ̀bẹ̀ ńgbà yẹn nìyẹn. Ó ní àwọn lára àwọn cousins ẹ̀ tó pé òun yìí, prof ẹ ṣe jàre, lára àwọn cousins ẹ̀ tó pé òun yìí, lára àwọn tó máa ń pè pé ẹjọ́ ẹ bá mi báyàwó mi sọ̀rọ̀, ẹjọ́ kí ló tún sọ, ṣé ẹ ti pé ẹ tí bá yàn bẹ̀bẹ̀ rí? Mo break heart èèyàn rí, mo tún bá yàn bẹ̀bẹ̀ rí wípé wọ́n á máa sọ fún mi pé calm down, àábẹ̀ bá sọ̀rọ̀, ó yá lọ sùn, lọ jẹun. Wọn ò ní bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ o. As a matter of fact, tó bá tún pè wọ́n á ní olórí burúkú ẹ̀ má tún ti pè ó ní kán bẹ́ẹ̀ má dá lóhùn. Àwọn tó ní kán bẹ́ẹ̀ bẹ̀bẹ̀, wọ́n tún máa dákú ṣòro ayé ẹ ní tán máa bẹ́ẹ̀. Ìgbà míì gan wàá pa fóònù pé wọ́n wàhálà bọ̀bọ̀ yìí ti pọ̀ jù jàre, mi mo bá ṣe fẹ́ tí wàá máa ẹjọ́ ẹ tún bá mi sọ fún wípé màá ṣe báyìí, ẹjọ́ ẹ tún bá mi sọ fún, you understand? Ẹjọ́ ẹ tún bá mi sọ fún wípé màá sọ, màá ṣe báyìí, màá ṣe báyìí. Ó ní ara àwọn cousins tó máa ń pè nígbà yẹn pé ẹ bá mi bẹ̀ ìyàwó òun, tó dé level kan tọrọ òun tí ò gbé fóònù mọ́. Ó ní bẹ́ẹ̀ ló bá pè wọ́n ní ọjọ́ ní March, ló bá bẹ̀rẹ̀ sí ní sọ ọ̀rọ̀ ẹ̀. Ó níbi tó ti ń sọ̀rọ̀ ẹ̀ ló bá ní, if there is anything. Mo ní sáà tó bá dẹ̀ ti sọ story ìgbésí ayé wọn fún mi, mi kì í interrupt anybody, I don't. Ṣùgbọ́n ní àsìkò yìí mo interrupt, mo ní please, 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 I need a question. Ẹ má sọ fún mi wípé cousin yẹn wá bá bẹ̀bẹ̀. Ó ní wàláì làzim mẹ́wọ̀láká, wọ́n wá bá bẹ̀bẹ̀ ni. Ó ní pé kò foríjì, àṣìṣe ni. Ó lóun tí wàá rán létí, ẹ rántí nǹkan tó ń go through, ẹ èṣù ni. Ṣé òun ló rán yín sí mi ni? Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé àwọn pásítọ̀ tó ń lọ sunkún bá, pásítọ̀ àti ìyàwó ẹ̀ tó ń lọ fọ̀rọ̀ lọ̀, àṣà wọn ló kọ pé kó gba shelter lọ. Ah, àní rọ́wọ́, àní bọ́, àní rógun amọ́niṣe ni o, àti aṣeni bánidárò. Ó ní àwọn pásítọ̀ yẹn náà kọ ní ibi tó máa lọ náà ní àwọn náà fi ibi tí shelter wà hàn, àwọn ni wọ́n bá wá lọ́ọ̀yà, àwọn ni wọ́n kọ ní ohun tó máa sọ tó fi máa gbàwé. Àwọn náà ń bá òun ṣe àjò lọ́dọ̀ tòun wípé tó bá ṣáà ti dé court, má jiyàn o, má sọ wípé kinní o, Ṣáà sọ wípé o guilty. Mo wá ní wait, kó tó di wípé a máa blame pastor ń bí, kó tó di wípé a máa sọ nǹkan tọ́nà fi máa gbá wa lẹ́nu, ṣé yóò fi pé ìyàwó yín ló kọ́kọ́ lọ parọ́ fún àwọn pastors? Ó ní yes. Ó ní nǹkan tóun fi bá wọn jà ní wípé wọ́n wádìí, wọ́n ṣèwádìí dáadáa. Ká ní pé wọ́n ṣe ìwádìí ni, wọ́n ní go to that extent. Ó ní òun wá gbọ́ àwọn pásítọ̀ yẹn àtìyàwó ẹ̀ dìídì pé òun, wọ́n ṣàlàyé pé ìyàwó yín ló wá sọ wípé ẹ ní skánskan lórí, ẹ máa ń na òun. Àwọn dẹ̀ rò pé wà nínú abusive marriage làwọn ní káwọn help ẹ̀. Ó lóun wá béèrè wípé ǹjẹ́ yìí ti ẹ̀ pé òun jókòó kẹ́ tí ẹ̀ béèrè lọ́wọ́ pé kí ló dé tó na ìyàwó ẹ̀? Response tẹ́ ẹ bá wá gbọ́ lẹ́nu òun lẹ fi máa mọ̀ bóyá ẹ máa ràn lọ́wọ́. Ẹ ṣe wá ń rí òun tẹ́ ẹ̀ ń ṣojú fúrú, tẹ́ ẹ̀ dẹ̀ béèrè lọ́wọ́ òun wípé kí ló dé tó ná ìyàwó ẹ̀? Simple question, why are you beating your wife, would have solved the problem. Ẹ bá ti pé òun àbí àwọn méjèèjì kẹ́ pé ẹ ṣe yẹn, òun tí wọ́n á fẹjọ́ sùn yín, ẹ pé òun. Ohun tí máa kọ́kọ́ béèrè ni wípé kí ló ṣe fún? Tí ìyàwó bá wá rojọ́ ọkọ ẹ̀ fún yín, kò sí bí ẹjọ́ yẹn ṣe wà pathetic tó, ẹ béèrè lọ́wọ́ ẹ̀ wípé ṣé kán pe ọkọ ẹ̀ kan béèrè. Tó bá ti ní kán má pe ọkọ nǹkan béèrè, ẹ fà sẹ́yìn, ẹ má dà sí. Tó bá jẹ́ ọkọ náà ló wá fi ẹjọ́ ìyàwó sùn yín, tó bá ní ìyàwó mi ṣe báyìí, ìyàwó mi ṣe, tẹ́ ẹ wá ń ṣàánú ẹ̀, tó jẹ́ wípé ó rojọ́ débi pé ẹ bá sunkún, ẹ béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé ká béèrè lọ́wọ́ ìyàwó yín? Tó bá ti ní ẹ má béèrè lọ́wọ́, ẹ fà sẹ́yìn, ẹ má dá sọ́jọ́ ẹ̀. Èyí tí mo fi gbé ilé wá sórí ètò yìí ni wípé wọ́n ti fún mi ní nọ́mbà pásítọ̀ yẹn wípé kí n béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn. Mo ti ń pe pásítọ̀ yẹn báyìí láti bí ìjẹta, nọ́mbà wọn ò gbé. Àdúrà mi dẹ̀ ni wípé kí pásítọ̀, káwọn pásítọ̀ tó wà lamẹ́ríkà yẹn, àdárúkọ yín, we have to respect people's privacy for that. Àdárúkọ yín, ṣùgbọ́n tẹ́ ẹ bá rí kíní, ẹjọ́ ẹ kàn sí mi. Mo fẹ́ gbọ́ your own side of the story kí n wá sọ fún ọmọ aráyé. Ẹjọ́ tó bá ti rò fún mi, tó bá ti ní ṣé kí n béèrè lọ́wọ́ ẹ̀kẹ́ àbí ìyàwó ẹ̀, tó bá ti ní rárá, mo máa ń fà sẹ́yìn ni, màá ní mi ò mọ bí mo ṣe lè dá. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ ńgbà míì gan, ẹni tó fẹjọ́ sùn mí máa jẹ̀bi lọ. Mo dẹ̀ mọ̀ pé ńgbà míì kò kí ń tẹ́ wọn lọ́rùn, bòótọ́ ọ̀rọ̀ ìṣòótọ́ ọ̀rọ̀, kò sọ́gbọ́n tá a rí dá sí. Now, ibi tí àwọn pásítọ̀ ti jẹ̀bi nìyẹn, tó ń dẹ̀ fi àbòsí, wọ́n fi àbòsí kún. Ó wá ní òun wá béèrè lọ́wọ́ cousin pé kí ló dé tí cousin wá ní kóun bẹ̀ tó, tí cousin wá ń bẹ̀ òun. Ó ní number one, ẹ tún ṣe Allahu Akbar, ẹ ṣe Allahu Akbar. Ó ní number one, ó ní cousin ẹ, cousin ìyá ex òun, ẹ má jẹ́ ń pè níyàwó ẹ, ó ní cousin ex òun, ó sọ wípé ó ti wà stranded ní Amẹ́ríkà. Ó lóun ní ọ̀nà wo ìwé tó fẹ́ gbà tó torí bẹ́ẹ̀ parọ́ mọ́ òun, wọ́n ní kò rí gbà. Ó lóun wá ní kò rí gbà bí báwo? Ó ní ṣé mo mọ̀ wípé òyìnbó ògọ̀. Ó ní òyìnbó ògọ̀, ṣé mo mọ̀ wípé ó claim wípé wọ́n fi ipá bá òun lájọṣepọ̀, ó ní wọ́n rape òun ní gbogbo ìgbà, ó ní wọ́n ní kó tender gbogbo àwọn evidence ìgbà tí wọ́n fipá bá, tó fipá mu, tó fi bá lájọṣepọ̀. Hospital wo ló lọ? Kí ni doctor's report? Hospital wo ló lọ? Kí ni doctor's report? Àwọn wo ni witness? Kí ni sign abuse tó wà lára ẹ̀? Kò sí. Jẹ́ wọ́n fi bá bẹ́ẹ̀ lò pọ̀ káti ẹ̀ ní Nàìjíríà, ó claim wípé kò sí òfin ló fi tẹ̀lé wá sí ìlú òyìnbó. Ìlú òyìnbó ọ̀hún náà tútù wá fi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lò pọ̀ tó tútù wá bí ọmọ kẹrin. Ẹ̀yin tẹ́ bá wà nínú system, Nǹkan tí mò ń sọ yìí á ti yé yín. Ẹ mọ̀ wípé àwọn people yìí ò lè déédéé máa claim nǹkan kan, wọ́n á ṣe ìwádìí fínífíní, wọn ò ń ṣọ̀dẹ̀. You must have evidence to back up your claim. Ó ní ibẹ̀ náà ti sọ wípé ìyẹn kò ń ṣe victim of abuse, kò ń ṣe victim of rape, kò dẹ̀ sí sign of abuse lára àwọn ọmọ. Nínú ọ̀rọ̀ àwọn ọmọ, kò sí sign wípé bàbá wọn toxic àbí bàbá wọn ò dáa. Kò sí sign wípé àwọn ọmọ gan ò fẹ́ràn bàbá wọn, because ó ní òun close mọ́ àwọn ọmọ òun, dẹ̀ fẹ́ràn àwọn ọmọ. Mo fẹ́ kí ẹ̀yin ọkùnrin kẹ́ fi eléyìí ṣàríkọ́gbọ́n. Ọmọdé ò mọ̀rọ̀ pa. Ìwà tó o bá wù sọmọdé, kò sí bí wọ́n ṣe kọ́ ọmọdé kó parọ́ tó. Tí ẹni tó bá ní làákàyè bá fi ọ̀rọ̀ wá ọmọdé lẹ́nu wò, á fa òtítọ́ ọbẹ̀ yọ, á fa ọgbọ́n tó wà ń bẹ̀ yọ. Òyìnbó dẹ̀ mọ bọ́n ṣe ń béèrè question lọ́wọ́ ọmọdé. Ó ní èkejì, tó o bá lọ sọ wípé o lọ sí shelter nítorí abuse àbí nǹkan kan àbí for wọ́n á fún ẹ nílé lóòótọ́. Ó ní ṣùgbọ́n ilé yẹn, ọdún kan ni wọ́n á bẹ sanwó ọdún kan. Lẹ́yìn ọdún kan, wọ́n á fún ẹ ní notice wípé kó lọ wálé o. Ṣé o mọ̀ wípé òun ṣiṣẹ́? Àwọn fún ẹ nílé yẹn for you to be able to get yourself right ní o. Okay, Awotile Nelly, that's a good advice. I will advise you to send text message to the pastor and the reason why he needs to call back or respond to your call. If he fails to do that, it means he's being guilty with conscience. Thank you, sir. I'll follow your advice. Dixon Ofranka, yes, temporary housing. Ẹ ṣé. Temporary housing. Náà fún after a year, wọ́n ní kó lọ wálé, ó ṣáà, you understand? Kò níwèé, ọmọ mẹ́rin, àní dààmú. Ó dẹ̀ ti debunk claim ẹ̀ wípé wọ́n abuse òun. Ah, ẹ má bínú. Ẹ wá mọ tó dùn mí jù nínú ọ̀rọ̀ yìí. Ká ní pé bí ò ṣe níwèé yẹn, ó wá dúró lórí ẹsẹ̀ wípé this is not the end of my life, I will get it right. Ẹ̀yin ọmọ Àjọkẹ́ Gold, Adéjọkẹ́ Gold, ẹ ṣé. Ẹ̀yin ọmọ, ẹ má worry, a máa get it right. Òyìnbó ṣe tiwọn ni, wọn ṣe tọlọ́run. Ìbá má dá o. Ó bá tún gbé fóònù aláìní tìjú, ó wá rí wípé khaki no be leather. Ó ti wá lọ wà stranded. Ó wá fẹ́ padà sọ́dọ̀ ẹni tó sọ wípé ó abuse òun. Ó fẹ́ padà sọ́dọ̀ ẹni tó gbé aṣọ ránṣẹ́ sí ọmọ Alájà Fadira. Ẹ káàbọ̀, princess, ẹ káàbọ̀. Ó wá fẹ́ padà sọ́dọ̀ ẹni tó sọ wípé ó abuse òun. Ó wá fẹ́ padà sọ́dọ̀ ẹni tó sọ wípé ó abuse òun. Ó fẹ́ padà sọ́dọ̀ ẹni tó kó aṣọ ránṣẹ́ sí, tó lọ trash ẹ̀, tó lòun ò ní ìdí ẹ̀. Ẹ mọ̀ bí bíbẹ̀rẹ̀ divorce ṣe máa ń rí nìyẹn. Àwa náà ṣe rí. The first 2 years of divorce, wàá rò wípé o ti arrive, wàá rò wípé o jẹ́ nǹkan kan. Wọ́n á máa tàn ẹ́, ìwọ náà máa tàn rẹ. Wọ́n á rush ẹ, wọ́n á kó ẹjẹ bí Indomie, bí noodles ń ta. Àwọn tí ò pè é rí láti bí ọdún ojú mẹ́rin, wọ́n á dìde, wọ́n láwọn fẹ́ ràn ẹ́ lọ́wọ́. Ṣe rí bí temporary house yẹn ṣe rí, bẹ́ẹ̀ náà ni temporary help ṣe wà after divorce. Gbogbo owó tán send sínú account yẹn, gbogbo bó ṣe ń pé bẹ́ẹ̀ jọ tán, bẹ́ẹ̀ kẹ́dùn tán, sọ wípé you have done the right thing, gbogbo bó ṣe ń fowó ránṣẹ́ sí ẹ, tán fún ẹ ní gift, gbogbo bó ṣe ń toast ẹ, temporary empathy náà pé. Alájà Falila, thank you. Ẹ ṣe jàre, ẹ ti bá prof mi compete. I love you, Alájà Falila, ẹ ṣe. Wọ́n ti, you understand, gbogbo nǹkan bá ṣe fún ẹ after divorce, báwọn ẹgbẹ́ ẹ fowó ránṣẹ́ sí ẹ gan ni temporary owó ni, temporary transfer ni. Ẹni bá ń bẹ́ sanwó school ọmọ ẹ, temporary ìtọ́jú ọmọ ni. Ẹni bá ọ̀rẹ́ tó o bá nígbà yẹn, Temporary ni. Party tó o bá lọ gbà yẹn, temporary ni. Ìdí ni wípé after 2 years, n tó ń bi ni á bí ni, àwọn yẹn á move on. Tó bá jẹ́ wí after 2 years, tó bá wá ṣẹ̀ṣẹ̀ tún bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ wípé ẹ mo ní ìdí help wá, ní kí ló ṣe é, ó ti yẹ kó get over it náà. Wá ní wọ́n á máa sọ wípé ṣèbí lágbájá single mother náà ni, òun náà dẹ̀ ń tọ́jú ara ẹ̀, ó ń tọ́jú ọmọ ẹ̀. Wọ́n á sọ fún ẹ pé àwọn ní bùkátà. Life after divorce, after 2 years, for 2 years máa ń dùn. In fact, tó bá ti rí comment àwọn tó ṣẹ̀ṣẹ̀ divorce, wàá dá wọn mọ̀. Wàá máa gbọ́, "Marriage is not an achievement. There are so many single mothers there that are happy and they are doing well for themselves. There are kìnìkan kìnìkan." Wọ́n ṣe mọ̀ wípé wọ́n ti mọ àìwà lóúnjẹ àyẹ̀sùn, wọ́n ṣe bẹ̀rẹ̀ ni, wọ́n ṣe divorce ni. So ohun tó gbójúlé lásìkò yẹn ló fi lọ trash. Yes, mo máa allow calling. Ló fi lọ trash. Wọ́n wá ní kí bọ́ba kó jẹ èbùrẹ́. Ṣe mọ̀ wípé èbùrẹ́ dàbí ṣàwámà àti Indomie? Ẹ máa pè wọlé, ẹ máa sọ nǹkan tẹ́ ẹ feel. Ṣé kọ́kọ́ yẹn dáríjì ni? Ṣé kọ́kọ́ yẹn jẹ èbùrẹ́? Ṣé mọ̀ pé èbùrẹ́ ti dàbí ó ti jẹ́ ṣàwámà àti burger àti chicken àti noodles? Ṣé kọ́kọ́ jẹ èbùrẹ́ ni? Ṣé kọ́kọ́ fún ní second chance ni, àbí kó máa bá yí? Ṣé kọ́kọ́ ro tọmọ ni? Ṣùgbọ́n ẹ má gbàgbé o, ọkọ ti níyàwó o. Ṣé kó padà sínú ilé? Ṣé kó wá ṣe ìyàwó ni àbí kó wá ṣe ìyáálé? Wọ́n ní diaspora suffer promise not eater. Yes, my heart goes to the children too. You understand? Ṣé kó padà wá ṣe ìyáálé ni àbí kó padà wá ṣe ìyàwó? Ìyàwó tí wọ́n fẹ́, tí wọ́n sọ wípé ó ti lọ. You understand? Ẹ̀yin èèyàn, bá mi kọ nọ́mbà mi sójú òpó. Ìyàwó tí wọ́n fẹ́, tí wọ́n sọ wípé àyálé ẹ ti lọ, o kò fẹ́ mi mọ́, ṣé kán wá tún wá sọ fún wípé o ti ní ìyàwó? Ṣé ìyàwó ni ẹni yẹn máa pè ní àbí ìyálé? I don't get it. Oh, okay, I don't get it. Ẹ jọ̀ọ́, ẹ bá wa dá sí i. Mọ ewu tó wà nínú wípé kóbìnrin ti lọ kó padà wá. Number one, ewu àkọ́kọ́ tó wà nínú kóbìnrin ti lọ kó tún wá lòun fẹ́ padà ní wípé àsìkò tó ń lọ yẹn, nígbà tó hùwà ọ̀dájú tí wọ́n ń bẹ̀ ẹ́ tó ń lọ yẹn, tó bá jẹ́ wípé ibi tó lọ nígbà yẹn tó bá sàn, tí ọkàn ẹ̀ bá balẹ̀ ń bẹ̀, tó bá rí ìdùnnú àti ayọ̀ níbi tó dájú ọmọ ọkùnrin yẹn tó lọ, ǹjẹ́ á padà? Ǹjẹ́ á ronúpìwàdà? Rárá. Páálí tó torí bẹ́ẹ̀ parọ́ mọ́ ọmọkùnrin yìí, tó bá jẹ́ nǹkan tó máa rán ọmọkùnrin yìí lẹ́wọ̀n náà ní àìmọye wọn tíyàwó wọn ti máa parọ́ mọ́ tó dẹ̀ máa ṣẹ̀wọ̀n. Páálí tó torí bẹ́ẹ̀ parọ́ mọ́ ẹlẹ́dàá ọmọkùnrin yìí, ká ní wípé ó ti rí páálí yìí gbà, ǹjẹ́ ó máa ronú pìwàdà? Ǹjẹ́ ó máa padà? Rárá. Tí ì bá ṣe wípé ọmọkùnrin yìí ní iṣẹ́ tó dáa lọ́wọ́, tó bá jẹ́ àwọn tó ṣẹ̀ṣẹ̀ lọ struggle ní ìlú òyìnbó, tí ọmọbìnrin sì lọ dá gbogbo ọ̀nà ẹ̀rú tó le tó gba ọmọ, ǹjẹ́ ọmọkùnrin aráyè padà wá sí Nàìjíríà láti wá tú èrò ara ẹ̀ pa, láti wá jókòó sáàrin family kórí ẹ̀ má bàa dàrú? Ǹjẹ́ ó ṣeé ṣe? Rárá. Ká wá ní wípé ìlú òyìnbó lọmọkùnrin náà wà tí ò tí ì níwèé, tí ì ṣe wípé iṣẹ́ ló ń gbé káàkiri, tó ti wá lọ ya wèrè, tó ti wọ depression, tó ti ń forí kọ́, tó ń sùn káàkiri, títí ẹ̀ ti bàjẹ́, ṣé ọmọbìnrin yìí máa lóun fẹ́ padà? Rárá. Kí ni ìdí tó fi fẹ́ padà? Ṣé nítorí pé sorry ni? Rárá. Nítorí wípé plan ni ẹ̀, èròǹgbà ẹ̀ tó fi lọ, ó fail, ó wá wá soft landing. The number to call in is 08038689615. Hello.
Salaam alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Àyà dáadáa, àyà wa.
Sáà.
Ẹ ti bínú sí mi báyìí.
Rárá o.
Ó jẹ́ fún yín.
Yes. Hello. Mi tẹ wàá mẹni tó pè gan báyìí. Do you understand? Ó ń wá soft landing. Ṣé tọmọkùnrin yìí bá tún dáríjì, ṣé ọmọkùnrin yìí á tún ní kó máa bọ̀ ní UK ni? Hello.
Hello, salaam alaikum, Alájà Mawalaka.
Wa aleykum salam wa rahmatullahi wa barakatuh.
This Ahmad Ọlálékan Adémọ́lá.
Yes, sir.
Mo fẹ́ kẹ́ ẹ bá mi kọrin kan lórí program yẹn.
Yes, sir.
Mo kọ́ òní mo wí ẹgbẹ́ tí.
Yes, sir.
Ǹjẹ́ ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín dáadáa, sir.
Orin yẹn lọ báyìí pé kò kọ́lé fóbìnrin kò lè tó wọn, kò ralẹ̀ fóbìnrin kò lè tó wọn. Kí ló ṣe fún mi ní ó padà kẹ́yìn o? Ọmọ bíbí ṣáà lè rí wọn. Kò jù bẹ́ẹ̀ lọ wákàtí.
Wọ́n ní mo kọ́lé mọ́bìnrin kò lè tó wọn, mo ralẹ̀ mọ́bìnrin kò lè tó wọn, kí ló ṣe fún mi ní ó gbẹ̀yìn rẹ̀?
Ní ó padà kẹ́yìn o. Ọmọ bíbí ṣáà
lè rè wọn. Á ní tí ì bá ṣe tọmọ mi. Kì í ṣe gbogbo ọmọ sà, àbí kì í ṣe gbogbo obìnrin sà o, kì í ṣe gbogbo obìnrin sà.
Just like you are looking to my family, aláì aláì. Ó njẹ́ òkàn síbẹ̀ ni pé àwọn ò travel lọ ìlú òyìnbó. She has now started begging. Mo dẹ̀ gbàdúrà pé kọ́mọkùnrin yẹn kó má gbà padà o. Ó padà sí díẹ̀ díẹ̀ ni. Ẹnikẹ́ni tó bá ti lẹ́jọ́ máa lọ. Ó máa tọ́jú àwọn ọmọ ẹ̀. Ṣùgbọ́n náà rọ̀ bí ká.
Rọ́bìlì sọ tí ọmọ yàsù fún Asàlámù. Bàbá, àwọn kan tún sọ̀rọ̀. Àwọn kan tún sọ̀rọ̀. Ah, gbogbo obìnrin kọ́ o, àwa kan tẹ́ bá ṣe dáadáa fún wa, ah, ah, ní fobi sùn yìí o. You understand? Ẹ má gbàgbé o, ẹni jìn sí kòtò lètò. Ètò ni ẹni jìn sí kòtò. Ọ̀rọ̀ tí mò ń sọ lọ, ṣé nígbà tó bá wá padà dé, torí soft landing ló ń wá, ṣé wàá ní kó máa bọ̀ ní UK ni? Then ọmọ tí wọ́n wá fẹ́, ìyàwó tí wọ́n wá fẹ́, Charles Adéyẹmọ, ẹ like rẹ̀ kó àbòsí, ẹ like rẹ̀, Ọlọ́run dáríjì yín. Ṣé ọmọ tí wọ́n wá fẹ́ nísìn, ṣé wọ́n wàá pé jókòó wípé mọ́ ọ̀bọ̀ ìyálé rẹ̀ ti dé? I don't get it. Ṣé wọ́n ní ìyálé rẹ̀ ti dé o, kọ́ ọ fara mọ́, kó o respect ìyálé rẹ̀? Ṣé wọ́n ọmọ sọ fún ìyẹn náà wípé kó respect ìyálé rẹ̀ ni, lẹ́ni tí ò bá ń lé? Ẹ já mi lóhùn. Wọ́n ní kó o tẹríba fún ìyálé rẹ ni o, àbí wọ́n wàá sọ wípé ẹni tó bá ń lé ti gba ipò ìyálé, ìwọ wá ní ìyàwó o, kó o respect? Ṣé kó wá da omi àlàáfíà inú ilé rú ni? Nítorí wípé bí ìgbà tí ọkùnrin bá mọ̀ọ́mọ̀ fi Second World War tó invite rẹ̀ sínú ilé ara rẹ̀ ni. Then kí wá tún ní assurance wípé ńgbà tó bá rí ìwé tó fẹ́ gbà, kò ní padà ṣe ohun tó ṣe yẹn mọ́? Ìbéèrè rẹ o, gbogbo ẹ̀yin I am going, mò ń lọ, gbogbo ẹ̀yin tó ń pọ́nlé, mo fẹ́ lọ, mo máa kẹ́rù mi, mo máa fi ilé ẹ̀ lẹ̀, rò dáadáa. Àní o mọ́ lọ, tiẹ̀ kọ́ lákọ̀ọ́kọ́ kán tó bí ẹ làwọn èèyàn ti ń kọ́kọ́ nílẹ̀ yìí. Nígbà tá a bá tún fayé sílẹ̀ tí gbogbo wa bá lọ, àwọn generation tó ń bọ̀, wọ́n á tún kọ́ ọkọ́. Ayé la bá ayé la fi sílẹ̀ sí. O ò ní wọn ò nítorí wípé o lọ kí ayé dàrú, káyé parẹ́. Irọ́ ló ń pa, irọ́ ló ń jẹ́ tí mo bá kọ̀ ìyàwó mi, ayé á parẹ́, ìyà á jẹ́. Irọ́ ló ń jẹ́ mo fẹ́ kọ ọkọ mi, tí mo bá kọ òun gan gbà á mọ̀ wípé omi tán lẹ́yìn ẹja rí. Wọ́n rí ẹ náà ń pè èèyàn, tán bá rí ẹ, wọ́n rí ẹ náà ń pè ẹ́, tán bá rí ẹ mọ́, wọ́n á pẹ́ lòmíì. Àwọn tá a fẹ́ràn ti kú nílẹ̀ yìí, àtẹ̀lé wọn. Ọmọọṣẹ́ ẹlẹ́ni sọ wípé òun ó lọ. You understand what I'm saying? So kó o tó máa halẹ̀, ò ń lọ, ò ń lọ, tí wọ́n bá bẹ̀ ẹ́, mo fi Ọlọ́run bẹ̀ ẹ́, ìbáàjẹ́ obìnrin ni mò ń bá sọ̀rọ̀, ìbáàjẹ́ ọkùnrin, bẹ̀ ara ẹ. Don't leave a sure thing for possible thing. That is what most of us do. A ti rí nǹkan tó sure, kíní yìí ẹrù mi ni, kíní yìí èmi ni mo ní. Ó wá fẹ́ kúrò ńbẹ̀, ó fẹ́ lọ bá nǹkan tó possible kó jẹ́ ìwọ ló ní. Ṣé àmọ̀ ìyàtọ̀ tó wà bẹ́ẹ̀? Ó dẹ̀ jẹ́, ó dẹ̀ possible tó bá kúrò ńbẹ̀ kó jẹ́ ìwọ ló ní kíní yìí o, àti tó jókòó tì tó jẹ́ tiẹ̀ ni. Tó o bá lọ tán, ṣó ò ní fìtìjú padà? Bọ́pọ̀lọpọ̀ yín ṣe máa ń ṣe nìyẹn. Nígbà tẹ́ ẹ bá lọ tán, Tán bá wá fẹ́ lòmíì tán fi rọ́pò yín láti inú ilé ibi tẹ́ ẹ ti lọ lọ́hùn, ẹ tún jókòó síta, ẹ máa ṣe ìyáálé, ẹ tún máa wádìí wípé kí ló ń ṣẹlẹ̀ sí lọ́kọ-láyà. Ẹ̀yin lẹ́lẹ́ ń lọ, ẹni yẹn ò bá yín lé o. Ẹ wá máa fi ara yín kàn bí ẹ kò tiẹ̀ fine tó mi. Wọ́n ní wọ́n ló ti fẹ́ yàwó, wọ́n ní lady tó fẹ́ yẹn, wọ́n ní kò fine tó mi. Ó fine tó ẹ, kò fine tó ẹ, òun ló gba ipò ẹ. N tẹ́ ẹ̀ mọ̀ nìyẹn. Ó fine tó ẹ, kò fine tó ẹ, òun ló ń jayé tó yẹ kó o máa jẹ lọ́wọ́lọ́wọ́. Ó fine tó ẹ, kò fine tó ẹ, òun ló gbé nínú ìyàrá tí wọ́n ń sùn tẹ́lẹ̀ tó ti ń na sàì. Tó o bá dẹ̀ dé, kò ní jáde nínú yàrá fún ẹ. Kò yí ẹ. Kódà wàá kanlẹ̀kùn inú ilé ẹ̀ kó o tó wọlé. Ilé ẹ̀ ó ti wá padà di ilé ẹ̀. Ọkọ ẹ̀ ó ti wá padà di ọkọ ẹ̀. Ó máa rìn fọ́ọ̀mù ẹ̀ wípé òun bọ̀, tó bá gbà ló fi máa wọlé. So àní pé kó o má lọ, ṣùgbọ́n kó o tó lọ, rò ó, ṣo láyà ẹ̀, ṣẹ́mi ẹ̀ gbé, ṣó ò ní fìtìjú padà? Nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ nínú yín, most especially those women in the diaspora, selfish reason lẹ fi ń kọ́ ọkọ. Tẹ́ ẹ bá ti wò rárá rárá wípé ó máa pay mi tí n bá fi bọ̀bọ̀ ilẹ̀, tẹ́ ẹ bá ti wò rárá rárá pé financially ó máa pay mi, in terms of freedom ó máa pay mi, in terms of pé kíní kan ó máa pay mi, ẹ ní wẹ̀yìn mọ́, ẹ ti ṣe tán. Ìgbà tó bá jájó yín lọ́wọ́ lẹ máa máa bẹ̀bẹ̀. Rò dáadáa, ìyá mi. Bó ṣe wà ní líìkì náà ló wà ní gbangba. Ṣé rí láti Nàìjíríà títí dé ìlú òyìnbó, ọkùnrin ò yàtọ̀. Ọkọ mi Àdìsá, ọkọ mi Èjìká, tó bá yàtọ̀ sí ọkọ ẹ, díẹ̀ ló fi yàtọ̀. Mẹ́wàá jà tanra wa. Ẹ olówó orí mi, ọkọ mi Àdìsá o, olówó orí mi, ọkọ mi Èjìká o. Tó bá yàtọ̀ sí ti ọkọ ẹ tí wọ́n sọ wípé ẹranko ni, kì í ṣe èèyàn gidi, bóyá one àbí two náà máa yọ kúrò nínú 100. Ibi tí ọkọ tèmi tí mo wá pọ́nlé tó dáa sí, ọkọ tiẹ̀ tó weak síbẹ̀, ó wá lè ní ohun tọkọ tèmi ò ní. Bí ilé ayé ṣe rí nìyẹn. O lè bá mi gbélé ọ̀sẹ̀ kan, kó wá rí weakness ọkọ tèmi tí mò ń pọ́nlé, kí wọ́n gan wá sọ wípé ṣé nǹkan tó ń pọ́n fún mi rèé, ọkọ tèmi sì better ilé yìí. Wàláì, kálukú ni abitiẹ lára. Mi ì tí ì rí ẹni tí Ọlọ́run dá tí ò ní àbùkù kan lára. Gbogbo wa la bùkù síbì kan. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, mo bùkù síbì kan. Mo dẹ̀ ti identify síbi tí mo bùkù sí, despite the fact pé mò ń ṣiṣẹ́ lé lórí, síbẹ̀ náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan ibi tí mo bùkù sí yẹn sì máa ń gbé mi ṣubú. Hello, hello.
Salamu alaikum.
Wa aleykum salam wa rahmatullahi wa barakatuh.
Ah, mummy wa, kò ní rẹ̀ yín. Ẹ sáà ń fún wa tuntun sí ẹ ti fẹ́ máa ya sọ́dọ̀ àwọn ọkùnrin náà báyìí o. Ó dà pé pressure ẹ ti fẹ́ pọ̀ wá, àmọ́ mo rí pé strong ẹ stand, we stand the pressure.
Ẹ ṣé gan Thank you, sir.
That's what I know about you.
Thank you, sir. Orí live show.
I really appreciate you.
Thank you, sir. Orí live show lẹ́wà, sir.
Ma'am.
Orí live show lẹ́wà, sir.
Lẹ́wà.
Bẹ́ẹ̀ ni, sir.
Orí live lẹ́wà. Ọ̀dà ṣé kí wọ́n fi sí bọ́ọ̀ ní as usual kí n try lẹ́nu.
Ok, ṣé ẹ̀yin lẹ sanwó session? Ok.
Eh?
Ẹ̀yin lẹ pè mí lọ́jọ́ yẹn. Ah, ẹ má worry, à sọ̀rọ̀ lẹ́yìn ètò.
Kí lẹ sọ?
À sọ̀rọ̀ lẹ́yìn ètò.
All right, no problem. Problem.
Mo bá jẹ́ mọ́ mi o. A ti fẹ́ round up, ẹ ṣáà ní sùúrù. Bí mo ṣe ń sọ̀rọ̀ lọ, ibi tí mo ti ń pọ́n ọkọ mi lé, o lè bá mi gbé kó ló lè fẹ́rù ọkọ ilé yìí, kó sọ wípé ohun tó lè gbà àbí ohun tẹ́mi ò lè gbà àbí ohun tí wọ́n ò lè gbà lèmi ń gbà. Bó ṣe wà nìyẹn. Mo dẹ̀ lè bá ẹ gbé kí n tún máa claim fún ẹ wípé ọkọ tèmi dáa ju tiẹ̀ lọ. Oníkálukú ló níbi tó dáa sí, oníkálukú ló níbi tó weak sí. Ìyàwó tó ń sọ wípé kò dáa rárá, tó lẹ́ranko ni, tó bá bọ́ sọ́wọ́ ọkùnrin mi, ó lè jẹ́ áńgẹ́lì.
Ìyàwó tó o ní kò dáa rárá, tó o ní kò fi ẹ́ lọ́kàn balẹ̀, ó lè jẹ́ ìdùnnú àti ìfọ̀kànbalẹ̀ fún ọkùnrin míì. Kálu gbogbo wa ni alábùkù, gbogbo alábù tó ṣẹ́kù, kò sẹ́ni tó bù tán. Tó bá ń bẹ sọ, ẹ̀yin tẹ́ ẹ wà ní diaspora, mo máa ń sọ̀rọ̀ kan, ẹ̀ dáa jù wá lọ, ẹ̀ kàn fẹ́ gbà ní ìlú ibi tẹ́ ẹ wà ló kó sí yín lórí. Á dẹ̀ better kẹ́ ẹ calm down. Gbogbo ohun tẹ́ ẹ lẹ́ẹ̀lè gbà nílùú òyìnbó làwa ń faradà ń bí, tó fi dàbí ẹni wípé ẹ̀ ń wò wá bí ẹni wípé slave ni wá. We are not slave. Àwa gan mọ̀ pọ́kùnrin láṣejù, a mọ̀ wípé ọkùnrin ní lọ́wọ́, ṣùgbọ́n ohun táwa fi dàbí ẹni wípé ẹ̀ ń wò wá bí ipá àgbọ̀n ni wípé torí nǹkan àti nǹkan àti àwọn nǹkan làwa ń rò pọ̀. You understand? Torí nǹkan àti àwọn nǹkan kan làwa ń rò pọ̀ tá a fi ń ní sùúrù. Tó bá jẹ́ Nàìjíríà lẹ́wà, ṣe máa pọ̀ ọlọ́pàá fọ́kọ yín ni? Ẹ dúró, ẹ jẹ́ abára wa sòótọ́ ọ̀rọ̀. Tẹ́ ẹ bá wà ní Nàìjíríà, àbí tó bá jẹ́ ìlú ibi tẹ́ ẹ wà kò sí owó kan àbí benefit kan fún single mother, àbí wípé wọ́n máa lé obìnrin ló nílé, tó bá jẹ́ wípé ọkùnrin ló máa ní kẹ́rù ẹ̀ kó bọ́ síta tó máa tilẹ̀kùn látẹ̀yìn, ṣé ẹ máa pe ọlọ́pàá fún ọkọ yín ni? Rárá, rárá. Ẹ má wàá jẹ́ ká máa ṣe agbára yẹn lò. Ẹ má jẹ́ ká máa ṣe agbára yẹn lò. Ẹ má jẹ́ ká máa bínú àbínú jù. Ẹ má jẹ́ ká máa ṣe nǹkan tí ó máa bu wá lọ́wọ́. Ṣé kí n dárin kan pa yín? Ọkọ mi jí, ọkọ mi pe àkíyèsí mi sí nǹkan kan. Mo dẹ̀ wá wò pé òótọ́ mà ní. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ní àárọ̀ kùtùkùtù ayé mi, tó bá jẹ́ ìlú òyìnbó ni wọ́n fẹ́ mi sí, ṣé mọ̀ wípé ó possible kémi náà ti misbehave? No, àsìkò tó ọ̀rọ̀ díẹ̀ jẹ́ abára wa sọ. Èmi tí mo misbehave ní Nàìjíríà, tí mo fi arrogance àti mi ò ní gbà, no man can cheat me, tí mo fi kúrò nílé ọkọ, mélòó mélòó ìlú òyìnbó tó bá jẹ́ ibẹ̀ náà bí mi sí? Ṣé ẹ rò wípé ó kò possible kémi náà ti ṣe nǹkan tí mò ń sọ yìí? Tó bá ṣe ẹ̀fẹ́ mi ń sìn, nítorí wípé mo ti learn in a hard way, ó ṣeé ṣe kí n má ṣe mọ́. Ó ṣeé ṣe kí n ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rù àtúbọ̀tán nítorí wípé ó ti yé mi. You don't get it? Ìdí nìyí tí mo fi ń seize opportunity. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ tọ́ ipasẹ̀ àwọn tó ti ṣubú, ẹ má tọ́. I am not condemning you. I am not, I don't, kí ni mo fẹ́ fi hatred yín ṣe? Any of my charity, ẹ̀yin lẹ support ẹ jù. Any of, up till now, àwọn obìnrin yín ló dáwọ́ ọmọ aláìníyá àti ọmọ aláìní bàbá jù. Àwọn ọmọ obìnrin, ṣe fẹ́ gbọ́, àwọn obìnrin tó wà ní diaspora ló support charity mi jù. 80% of my charity, àwọn ìyá alálùbáríkà tó wà nílùú òyìnbó ni. So why should I hate you? Ṣùgbọ́n tí a bá rí èèyàn sọ fún wa wípé kò tó rèé, ẹ má jẹ́ á jìn síbẹ̀, ẹ má jẹ́ á mú ẹni yẹn lọ́tàá. Ẹlòmíà ní bó ṣe máa ń sọ ni, ó ti máa ń sọ jù, ó ti máa ń sọ bíi pé too no. Mo mọ̀ jù ẹ lọ, torí pé mo ti ṣubú, mo mẹ́rù tú dì. Má bínú, má bínú, má bínú, má envy mi, má bá mi jà lórí ìrírí tí mo ní tí wọ́n ò ní, tí mi ìdẹ̀ gbàdúrà kó o ní, àbó gbàdúrà kó o nírú ìrírí tí mo rí ni.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.